Ṣeun, wọ́n sọ pé ọkọ mi ti bímọ síta. Àǹtí Ṣeun, wọ́n sọ pé ọkọ mi ti bímọ síta. Farabalẹ̀. Arábìnrin kan ló wá bá mi, ló sọ fún mi pé ẹnìkan sọ fún òun pọ́kọ òun ti bímọ síta. Ẹ jẹ́ máa kà fún yín, màá máa post ẹ̀ síbí àti ìdáhùn tí mo fún un nígbà tán wá bá mi. Ẹ farabalẹ̀. Ó ní, "Àǹtí Ṣeun," yes, èyìnbó ló sọ. Ó ní, "Please ma, someone told me that my husband have secret daughter outside, but I asked him, he said I have to let him to know who say so because the person want to scatter our home. I'm just speechless and I don't know what to do to know the truth. Please help me, ma." Mo wá ní, "Can I talk to you?" That is my first question. When you bring things to me, mi kì í kọ́kọ́ dáhùn. Màá kọ́ bèrè pé, ṣé mo lè bá ẹ sọ̀rọ̀? Mo ní, "Can I talk to you?" Ó ní, "Yes, ma." Mo ní, "Have you given birth before?" Ó ní, "Yes, I have two boys and I'm carrying another baby." Mo ní, "Who is the person that told you? What is your relationship with the person? Who is taking má bèrè pé who is taking care of the house expenses?" Mo ìbéèrè nìyẹn o. Ó wá ní pé she is the wife of my husband friend. Ẹ má dé o. Àwọn tó yẹ kó o sá fún nínú ìgbéyàwó ẹ, máa sọ wọ́n fún ẹ. Obìnrin tó lóyún sínú, kó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lọ́kọ ẹ ti bímọ síta, só yẹ kí ìyàwó ọ̀rẹ́ ọkọ ẹ̀ kó wá sọ fún un wípé ọkọ rẹ̀ ti bímọ síta nígbà tó wà nù oyún? Kò wá sọ pé ọkọ ẹ̀ bọ́kùnrin síta, ó lọ́kọ ẹ̀ ti bí obìnrin síta. Ẹ wọ àwọn eléte, àwọn ìka ènìyàn, àwọn tó máa ń dabi tó bá ti dùn rú. Wọ́n ti mọ̀ pé kò tí ì bí ọkùnrin, kò tí ì bóbìnrin. Wọ́n á tì yẹn sí. Kò sọ pé ọkọ ẹ̀ ti bímọ síta, ó lọ́kọ ẹ̀ ti bímọ obìnrin síta. Ẹ farabalẹ̀, àjọ máa gbọ́ tán ni. Ó wá ní pé ó wá sọ pé fún mi pé ọ̀rẹ́ ọkọ òun ni. Mo ní, "Is your husband a good person to you?" Ó ní, mo ní, ta ló máa ń gbọ́ expenses sílé? Ó ní, most on me. Òun ló máa ń gbọ́ ètò pọ̀ jù ń bẹ̀. Mo wá bèrè pé sọ́kọ ò ṣiṣẹ́ ni? Ó wá ní pé he is working but not collecting much money for salary. Ó lọ́kọ òun ò gbowó tó pọ̀. Mo ní, is he a good ah, okay, is your husband a good person to you? Question. Kó tó lè dáhùn, wọ́n wá fọ̀rọ̀ lù ẹ́, kó tó lè fún wọn lésì kankan, ó dáwọn ìbéèrè tó gbọ́dọ̀ béèrè. Ó wá ní he is trying his best as little he has. Mo ní, "Do you really love him? Is he showing you love?" Ó wá ní, "I love him." Láìsí kó tó kọ́ máa dìímú nìyẹn. Kódà kó sọ pé òun ò love ẹ̀, ó tún níbi tó tún máa gbé sí. Ẹ máa gbọ́ o. Mo wá ní, ó wá ní, "I love him." Ó wá ní, but he is not a man playing love with partner. Apart from sex, nothing like playing together, gist together. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, wọn ò mọ iye máa ń bẹ obìnrin ṣeré, wọn ò mọ bí wọ́n ṣe máa ń bóbìnrin gist, wọ́n wà bẹ́ẹ̀. Mo wá dá wọn lóhùn pé, but you have been managing it since you married him. Yes, àtìgbà tẹ́ ti fẹ́ra yín ló ti manage ẹ̀. Ó dẹ̀ sọ pé, "Yes ma, 9 years now." 9 years tó ti manage bí o ṣe mọ eré ṣe, tí o mọ àwàdà ṣe, tí o mọ pamper, o dẹ̀ manage ẹ̀ fún 9 years. Sígbà tán wá sọ pé fún yàn ó ti bímọ síta ló ẹ̀ ṣe wá ráwọn àléébù yẹn? Yẹra ẹ wò. Wọ́n á ní, "Ma, you are supposed to pay ₦5,000 for this platform," torí ẹ lè rí níbẹ̀, "but for this case, pay it if you wish to pay." Mo wá ní, "My sister, tell the person that told you that you have asked your husband and he said yes." Mo ní sọ fún ẹni tó sọ fún ẹ pé mo ti ó ti béèrè lọ́wọ́ ọkọ ẹ o, ọkọ ẹ sọ pé yes, òótọ́ ni. Now tell her that did she know that her husband also have wife outside? Sọ fún un náà pé ṣé òun náà mọ̀ pé ọkọ òun ti fẹ́yàwó síta o? Ó ní, "Okay ma." Mo ní, if is the person that told you your friend? Mo tó wá bẹ ṣọ́ọ̀rọ̀ ẹ̀dẹ̀ tó sọ fún ẹ, ṣe close? Ó wá ní pé, "We are friend before. Since a week now, she has been ignoring me." Yes, ìgbà tó pé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó fẹ́ kó bọ́kọ ẹ̀ jà, ó fẹ́ kó ń gbáriwo, ó fẹ́ kí ilé yín dàrú. Ilé yín ò dẹ̀ dàrú. Màá wá gbọ́. Put her in the condition she want to put you. Yes, mo ní kó fi sí condition tó fẹ́ fi sí. Don't tell your husband who told you. Má sọ fọ́kọ ẹni tó sọ fún ẹ, but tell the lady that her husband also have another woman outside. Sọ fún un náà pé ọkọ ẹ o, ó níyàwó míì níta o, ó dẹ̀ ti bímọ náà síta. Ó ní, "Thank you so much." Mo ní, Do you send that? Mo ní, do you send her to watch your husband for you? Home breaker. Ṣé o rán kó máa bẹ́ẹ̀ sọ́kọ ẹ̀? O rán yàn kó bẹ́ẹ̀ sọ́kọ ẹ̀. O wá sọ pé, "Ah, mo rọ́kọ yín bí báyìí." Ṣé o rán ni? Do you send her? Mo ní, now let me advise you, woman to woman. Now let me now advise you. Tó bá ṣẹlẹ̀ sí ẹ, àwọn ìhà tí wàá kọ, kíní yìí máa gùn, mo dẹ̀ máa post ẹ̀ bẹ́ẹ̀. Number one, tó bá ti fẹ́ bà inú jẹ́, ìwọ náà bà wọ́n nú jẹ́. Nígbà tó wà nú oyún, ìgbà yẹn náà wọ́n á sọ fún ẹ pé ọkọ ẹ ti fún yàn lóyún, ọkọ ẹ ti bímọ síta. Sọ fún náà pé ọkọ tiẹ̀ náà ti bímọ síta. So mọ̀ kẹ́dí wà ní condition kan náà. Mo máa ń sọ fún yín severally wípé mo ní mo ti rí irú nǹkan báyìí rí. Èmi, ex tèmi tí mo bímọ fún, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ó ní jọ̀kọ̀ tá a jọ ń lọ. Wọ́n wá sọ̀rọ̀ kan fún mi. Mo wá ní, ẹ bá ti má sọ fún mi o. Ọ̀rọ̀ yẹn bí wọn nínú. Ṣé ẹ mọ̀ dí? Mi ì fẹ́ kéèyàn bá mi lọ́kàn jẹ́ ni. Jẹ́ kí n rí nǹkan tó yẹ kí n rí fúnra lára mi. Mo dẹ̀ máa ń sọ. Yes, mo bá èèyàn kan sọ̀rọ̀ lánàá. Ọkùnrin ni wọ́n, a jọ ń sọ̀rọ̀. Wọ́n wá ní pé, mo wá ní à, èyí tó yẹ pé oníṣìnà nìyí. Wọ́n wá ní pé ṣé táwọn bá fẹ́ mi náà, tí màá ṣe máa pa àwọn lóníṣìnà nìyẹn. Mo ní àtẹ́ bá ti ẹ̀ fẹ́ mi, èébú mi nìyẹn o. Màá pè é lóníṣìnà, ìwọ oníṣìnà aṣẹ́wó. That is it. Mi ò ka ẹ báyìí o. Ìta, àwọn ẹ̀gbọ́n mi gan máa ń pè wọ́n lóníṣìnà, ẹ̀gbọ́n mi ọkùnrin. That is my èébú mi nìyẹn tí mo lè bú ẹ jù. Oh, serious, ṣé wà okay, oníṣìnà. Yes, bí mo máa ń bọ́kùnrin nìyẹn. Kì í ṣe pé bí mo ká ẹ àbí mo rí ẹ. It has been in my blood. I call a man. That is the only thing tí mo lè pè ẹ́. But pé èèyàn wá bá mi, ó wá pé bí ẹnìkan ló wá sọ nǹkan kan fún mi, ó gbá fáwọn nìyẹn. Má jẹ́ kí wọ́n bà ẹ́ nínú jẹ́. Má jẹ́ kí wọ́n bà ẹ́ nínú jẹ́. Má jẹ́ káwọn home breaker kó bà ẹ́ nínú jẹ́. Ó wà nínú oyún, wọ́n sọ pé ọkọ ẹ fún yàn lóyún síta. Ìwọ náà sọ fún wọn wípé ọkọ tiwọn náà ti fún yàn lóyún síta. Sọ fún wọn wípé ọkọ tiwọn náà bímọ síta. Sọ fún wọn wípé ọkọ tiwọn náà lọ́mọ níta. Ìwọ nìkan kọ́ ló máa dá sunkún o. Ẹ jọ máa sunkún yẹn. Cheers.